Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ tí ń lójútùú bọ̀, ọ̀rọ̀ tí ń lójútùú bọ̀. Ṣé ẹ mọ̀ pé ní àná, Gumi ó lọ sí ìlú Ìwó, Sultan of Sokoto ìyẹn lọ sí Ìbàdàn lọ́jọ́ kan náà. Ẹ́ àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tó jẹ́ pé ẹni tí ò bá ní àròjinlẹ̀ kò ní ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ Nàìjíríà ò ní yé. Tíyẹn bá wá ń ro àròjinlẹ̀, ẹ á mọ̀ pé àwọn tó ń jẹ́ eku ẹ̀dá gangan tó ń dà wá láàmú Nàìjíríà, gbogbo wọn la mọ̀. Ó wá ku ẹni tó máa sọ kó wọn lójú pé ìwọ gangan ló ń dà wá láàmú. Ṣùgbọ́n gbà míì tẹ́ ẹ̀ bá ní ẹ̀rí lọ́wọ́, ìjọba ní kó lọ mẹ́rìí wá. Màmá mi Yorùbá Wuyì, wọ́n sọ̀rọ̀ nínú fọ́nrán yìí. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ gbóhùn tí wọ́n sọ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. Ó ṣe mọ̀ pé lẹ́ni tí wọ́n lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, Yorùbá lẹni tó dájọ́ Nnamdi Kanu. Ó dẹ̀ nídìí tó fi jẹ́ pé Yorùbá lẹni tó dájọ́ yẹn. Wọ́n wá tún sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho. Ṣe mọ̀ pé Yorùbá ń sọ pé pàṣán tán fi nà yálé kó má padà wà lájáde ìyàwó. Òun ni ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Tó bá lè mú kí wọ́n sentence Nnamdi Kanu to life imprisonment, tá a bá pariwo lásìkò yìí, àfàìmọ̀ kó má padà wá lórí tiwa náà o, kó má padà wá lọ sórí olóyè Sunday Igboho. Ẹ wò, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ. Àwọn èèyàn náà pè wọlé, wọ́n make reasonable contributions nínú program yìí. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ wò ó. Wàhálà ti wà gan, ẹ̀yin ọmọ Yorùbá, àfi kí Elédùmarè ṣàánú wa.
Sultan lọ sí Ìwó, Sultan of Sokoto lọ sí Ìwó, Gumi lọ sí Ìbàdàn. Sultan of Sokoto lọ sí ìlú Ìwó, àwọn àfáà invite Gumi lọ sí Ìbàdàn. Ẹ bá wa gbóhùn sókè sà níṣẹ́.
Hello, ìyá mi.
Yes sir.
Hello.
Hello sir.
Ẹ káalẹ́ ìyá mi, ẹ ṣeun gan tẹ forgive wa. Ẹ kú ètò, ẹ kú kó lè dáa.
Á dà fún gbogbo wa.
Ìyá mi, ẹ pẹ̀lẹ́ mà, ẹ kú gbogbo ètò náà. Ṣé ẹ rí bó ṣe ń lọ ní alẹ́ yìí? Like you said, tí kò bá kan ọmọbìnrin yẹn ń sìn, they will never say anything. And àwọn èèyàn máa ń ṣe mistake kan. Gbogbo àwọn èèyàn tó ń pariwo kákàkiri, gbogbo àwọn èèyàn tó ń ra data tó ń pariwo kákàkiri nítorí ilẹ̀ Yorùbá yìí, most people kò tí ì kàn wọ́n, kò tí ì kan ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ń pariwo kiri all this while. You should not become èèyàn gbọ́dọ̀ sọ wípé nítorí pé kò kàn ẹ́, kò kàn ẹ́, you will not see anything, you will not speak for your land. It's wrong. Àwọn ogun táwa lè jà náà la sì ń jà lọ́wọ́lọ́wọ́ yìí. The little tá a lè ṣe là ń ṣe yìí in order to give our people orientation, to open up their mind about what is going on. Tí ò bá jẹ́ gbogbo bá a ṣe ń pariwo kiri lórí íńtánẹ́ẹ̀tì yìí sìn, there are a lot of things táwọn ìjọba ìlú yìí tí wọ́n ń sweep under the carpet. And ẹ jẹ́ kí n wá sọ fún yín wọ́n nípa ọ̀rọ̀ Gani Adams. Ṣé ẹ rí, Gani Adams ò ṣẹ̀ mí. Nǹkan kan tí màá yẹn fi ṣẹ̀ mí kò ju wípé bó ṣe ń bad mouth, tó ń lo ẹnu ìbànújẹ́ fún olóyè yẹn. Ṣé rí, ní gbogbo ẹnujọ́ mẹ́ta yìí ń sin ìyá mi, ó ti hàn gedegbe wípé àwọn ìjọba wa, àwọn àgbààgbà wa, àwọn tó wà ní iwájú, àwọn ni wọ́n ń pa wá. Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín lálẹ́ yìí.
2 minutes yín ti pé o.
Ìyá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín. Èmi ò ní fi gbogbo ara kan. Ṣe rí nǹkan tó ń ṣẹlẹ̀ tí ó ń ṣẹlẹ̀ sí ọ̀tá olóyè lọ́wọ́lọ́wọ́ yìí ń sìn ẹ́? Tí Gani Adams bá dìde ní èní, àwọn olórí burúkú àgbààgbà ilẹ̀ Yorùbá yìí, let's forget pé Gani Adams is a money monger, ó like owó, ó ti ń politicize a lot of things, but let me be sincere with you, tí ọ̀gbẹ́ni yẹn, tí bọ̀bọ̀ yẹn bá dìde ní èní to do anything, àwọn olórí burúkú tá à ń pè ní àwọn àgbààgbà wọn yìí, Wọ́n máa bá Haúsá dìmọ̀ pọ̀, wọ́n máa gbé. Ṣebí Nnamdi náà ti fi sí life imprisonment yẹn.
Ẹ ṣeun sà, àná sọ́dọ̀ Nnamdi Kanu báyìí. Ẹ ṣé, bàbá mi.
Àwọn èèyàn ẹ wà ń bẹ̀ tí wọ́n.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Bukola Arugba for her boldness. Let's appreciate Bukola Arugba for coming out to speak. Madam Shaje is from Okeode. Àǹtí mi ni Madam Shaje, sister mi ni. Wọ́n lè máa rántí. Kódà ìsọ̀ ìyá wọn pẹ̀lú ìsọ̀ màmá mi kò jìnnà síra wọn lókè àárín tí wọ́n ti ń ta sìgá. Mo rántí ìgbà kan tẹ́nìkan jalè lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀bù wọn. Ìgbà tó ń bá rí ṣóò yìí, wọ́n lè rántí. Táwọn èèyàn wá ń pariwo, "Àǹtí Àbẹ̀ní, ẹ bá wa gbé sínú àtọ́ka. Àǹtí Àbẹ̀ní, ẹ bá wa gbé sínú àtọ́ka." Madam Ṣajẹ is from Òkè Ọdẹ. Wọ́n yẹ pa wọ́n tó lókè Ọdẹ. Ṣe rí fídíò Madam Ṣajẹ? Kudos to you, Bukola Arugba. Thank you for the love you have for your family. Káṣí kíkáyìn, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Now, àwọn agbésùnmọ̀mí ni. Àwọn agbésùnmọ̀mí lẹ̀ ń wò yìí tí wọ́n kó ìbọn rọ́ra. TikTok, kí ló dé? TikTok, I remember pátá. Lórí lórí sùnmọ̀mí ni wọ́n kó ìbọn rọ́ra yẹn náà. Wọ́n ti wọlé Yorùbá, wọ́n ti pa èèyàn tó máa pa, tó máa pa. Tí wọ́n máa fi tó jọ́ mélòó kan nísìn, wọ́n á ní wọ́n fún wọn ní ẹ̀hún, kí lórúkọ ẹ̀, amnesty. Wọ́n máa ní wọ́n fún wọn ní amnesty tó máa tó jọ́ mélòó kan. Now, wọ́n ti rán Nnamdi Kanu lọ sí ẹ̀wọ̀n gbére. Bí ọ̀rọ̀ Nnamdi Kanu kò sọ pé à ń bọ̀ ládé yìí o. Wọ́n ti rán Nnamdi Kanu lọ sí ẹ̀wọ̀n gbére. Kódà ó wà lórí Facebook mi tí mo post ẹ̀ sí. Wọ́n demand ikú fún Nnamdi Kanu tẹ́tẹ̀lẹ̀, wọ́n ní kí wọ́n pa ni. Wọ́n ní kí wọ́n pa Nnamdi Kanu tẹ́lẹ̀, wọ́n ní kí wọ́n pa. But náà wọ́n ti demand fún ẹ̀wọ̀n gbére fún Nnamdi Kanu.
Dan miƙe.
Mo fẹ́ ṣó àwọn Boko Haram fún yín. Picture wọn ni mo gbé.
Dan miƙe.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀. Nígbà tí àwọn kan ń wọ ìlú tí wọ́n pa àwọn èèyàn, in fact, I don't know. Àwọn ní fídíò kan tí n bá ráyè, tọ́lọ́run bá ní mo ráyè, màá ṣò fídíò yẹn fún yín lórí YouTube Yorùbáwùyí. Ǹjẹ́ pé lára àwọn guys yìí ó pa, kí ló máa ń pa wọn? Ẹ bá mi sọ àwọn oyè àwọn ọlọ́pàá, oyè àwọn ọlọ́pàá, commander kìíní kan, assistant commander, bẹ́ẹ̀ assistant in command dẹ̀ ni ọlọ́pàá. Lára àwọn agbésùmọ̀mí yìí pa uniform ẹ̀. Mi mo bẹ́ẹ̀ gbọ́ mi dáadáa. Fóònù tí mo lò fún TikTok yìí, orí ẹ̀ ló wà. Uniform assistant commissioner of police, God bless you. Ó pa assistant commissioner of police. Nígbà tó pa assistant commissioner of police, wọ́n ṣe party. I have the video. Wọ́n ṣe party. Lẹ́yìn party tí wọ́n ṣe.
I know what the bumbo clot is still, you know. I gonna be honest with you, you know. I know what the bumbo clot is.
Báwo lè ṣe wọ́n rí fóònù mi?
You can't chat English.
Ṣe ẹ ti rí sẹ́ńtẹ́ wa lórí TikTok? Wá sọ fún yín pé tẹ́ bá ti wọ orí TikTok, ẹ máa bá wa ṣe kí lórúkọ ẹ̀.
That I gonna say some things when we don't even know you.
Ẹ bá ti wọ orí TikTok, ẹ máa bá wa power tap, ẹ máa bá wa kọ comment. Ẹ̀rí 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 tó wọlé sí tó ń ṣe bọ́ǹbò kínní kan. Commander, Assistant Commissioner of Police, God bless you. Wọ́n ó pa Assistant Commissioner of Police, wọ́n dẹ̀ ṣe party. Fídíò yẹn mo fẹ́ gbé jáde tí mo lọ gbé ní bọ́ǹbò bọ́ǹbò kínní kan tí mo lọ gbé yẹn sórí TikTok. Fóònù mo fi ṣe TikTok yìí, orí ẹ̀ ló wà. Aṣọ Assistant Commissioner of Police yẹn, òun ló ń wọ̀ káàkiri. Kódà meeting tí wọ́n ṣe fún peace talk yìí, ó sọ fún àwọn tí wọ́n ń bọ̀ níbi meeting yẹn wípé wọn ò gbọ́dọ̀ wo gbé ìbọn dání, pé no ìjọba, no ọlọ́pàá or army tó gbọ́dọ̀ gbébọn wá sí ibi peace talk yẹn. Ó tún sọ fún wọn wípé wọn gbọ́dọ̀ wọ uniform Assistant Commissioner of Police ló wọ̀ wá sí meeting peace talk tí wọ́n ṣe. Ẹni tó pa Assistant Commissioner of Police, uniform ẹ̀ ló ń wọ̀ káàkiri. Náà wọ́n ní kí wọ́n lọ pa Nnamdi Kanu. Ah, ẹ jẹ́ kí n bá yín wo kíní ẹ̀ ń bí. Wọ́n ní kí wọ́n lọ fi Nnamdi Kanu sí ẹ̀wọ̀n gbére báyìí nísìn. Ẹ̀wọ̀n gbére ni wọ́n ní kí wọ́n lọ fi Nnamdi Kanu sí. Ọmọ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó concern mi gan. Ọ̀rọ̀ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, ó concern mi, ó concern mi gidi gan. Bó ṣe yẹ pé Àdìsá kò ṣe tiẹ̀ bí Nnamdi Kanu ṣe ń ṣe tiẹ̀, but why tí wọ́n fún àwọn eléyìí ní amnesty? Wọ́n fún àwọn eléyìí ní amnesty, wọ́n wá ní kí wọ́n lọ fi Nnamdi Kanu sí ẹ̀wọ̀n gbére after ìyà tó ti jẹ lọ́dọ̀ àwọn DSS. Ṣé kò ní di ọjọ́ kan kí àwọn bàtà ń pè ní àwọn bàbá wa yìí, kí wọ́n sọ pé àwọn fẹ́ fa Sunday Igboho kalẹ̀? Àbí wọn lè ṣe ni? Àwọn tí à ń pè ní àwọn bàbá wa yìí, ṣé kò ní di ọjọ́ kan kán ní àwọn fẹ́ fa Sunday Igboho kalẹ̀?
Call from 15.
Ṣé wọn ò ní sọ wípé àwọn fẹ́ ṣerú ìdájọ́ yìí fún Àdìsá ọmọ Adéyẹmọ? Ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ̀mí ìyá mi.
Ẹ ní dààmú.
Yes ma. Ṣé rí ilẹ̀ Yorùbá táwọn Gúnmi wá? Àwọn tó invite wọn wá sílẹ̀ Yorùbá, ẹ má rò pé wọ́n invite wọn láti wá jà lórí pé wọ́n ń pa wá o. Ọ̀rọ̀ ṣẹ̀ríà kò tí ì
Call from
àwọn kí ló ti ń pè máa tó wà nífẹ̀ẹ́ tó wà níwèé yìí kò tí ì kúrò ní kọ́lọ́kàn wọn o. Wọ́n sì wà lórí ẹ̀ o. Táwọn ọmọ Yorùbá ká mọ́ tó ń bọ̀ wá sọ́dọ̀ wa ń bẹ̀ yẹn, ká mọ́rú wàhálà táwọn pípé fà lẹ́sẹ̀ tó 100% lọ́ fi wà pẹ̀lú àwọn Gúnmi o. Ẹ má rò pé wọ́n wà pẹ̀lú àwọn ọmọ Yorùbá o. Tọ́jọ́ bá sọ pé wọ́n wá ṣe meeting kan, wọ́n wá ṣe kankan, ibi tó ṣe ń lọ nìyẹn. Kẹjá tètè múra wọn lẹ̀, kẹjá tètè fèsì àwọn wèrè tó wà nítòsí wa yẹn kó tó máa kan sọ́tà kó tó ẹ mọ̀ pé wọ́n ti ń lẹ́kọ̀ọ́ pa nílùú ẹ̀, wọ́n ti ń lẹ́kọ̀ọ́ mọ́.
Ẹ tó bá lẹ̀kọ̀ mọ́ nílùú ẹ̀, tí ò bá rí ìlú ẹ̀ dé sí, ṣèbódẹ̀ sí ń plan ilẹ̀ Yorùbá kalẹ̀, á rí ilẹ̀ Yorùbá dé sí náà.
Ó ti ń plan àti máa bọ̀ wá sílẹ̀ Yorùbá. Kí ẹ tètè máa tó ń bọ̀ wá, ká tètè máa tó ń bọ̀ wá bá wa, ká tètè máa bá yín fẹ́ fèsì àwọn wèrè tó wà lọ́dọ̀ wa squarely báyìí. Then ìjọba ọmọ tó kàn, ìjọba ọmọ tó kàn lọ́rọ̀ wọn wọ́n fi ń sentence Nnamdi Kanu.
Sí life imprisonment.
Sí life imprisonment. Èké Gumi tó rìn káàkiri, Gumi tó yẹ ká tì mọ́lé ti pẹ́, ká ti pa, ká gé gèkúgè. Wọn ò mú àwọn yẹn. Gbogbo àwọn Boko Haram tó ń pààyàn àti ìrí nǹkan tó ń mú.
Wọ́n fáwọn yẹn l'amnesty.
Ẹ má gbàgbé, wọ́n fáwọn yẹn l'amnesty. Ẹ má gbàgbé, ẹ bá ń sọ̀rọ̀ ọba, ọba gidi wà o. Ẹ má jẹ́ ṣe mistake.
I know, I know, I know.
Èmi sì èmi àwọn náà dẹ̀ mọ́ra wọn. Tá a bá ń sọ̀rọ̀, wọ́n mọ̀ pé àwọn ò sí lára àwọn tá à ń bá sọ̀rọ̀. Èmi náà mọ̀, mo mọ ẹyọ kan dájúdájú tí mo lè máa dákọ̀ ẹ̀ bọ́ mi ò fẹ́ dákọ̀ ẹ̀.
Àwọn ọba gidi wà.
Sọ̀rọ̀, ẹja máa rántí, ẹja máa rántí o. Gumi wà ní Ifẹ̀ o. Mo ṣe ń sọ o, Gumi wà nífẹ̀ẹ́ àti ní Gumi mi nífẹ̀ẹ́.
Ifẹ̀ báwo?
Tó ń pa àwọn ọmọ abẹ́ wọn. Ọba Ifẹ̀, Gumi Ifẹ̀ ni fact mo gbà fún yín. Ẹ má jà máa fi sọ̀rọ̀ lábẹ́ àwọn. Wọ́n ń pa àwọn ọmọ abẹ́ Ifẹ̀, àwọn ọmọ Ifẹ̀, ọba Ifẹ̀ tí ò ṣe nǹkan kan sí òun gan. Ó ti ní group terrorist tó kó jọ. Ẹ má jà máa fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ̀rọ̀ o.
Mi ò fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ̀rọ̀, kò yé mi ni ẹgbẹ́ ìjọ̀wọ́ wọ́n ní ọba Ifẹ̀ kínní kan, so I don't know about it.
Ó ti
Mi ì dẹ̀ rí confirmation.
Ó ti láwọn àwọn kí ló ti pè, àwọn tó bá ẹgbẹ́ òkùnkùn yìí tó kó jọ, tó ń ṣiṣẹ́ fún un, lábẹ́ ń pa àwọn ọmọ Ifẹ̀ àtòun àti bàbá ẹ̀. So gbogbo àwọn tó ń balẹ̀ Yorùbá jẹ́ nìyẹn, pé gbé àwọn kan pa.
Ẹ bá wa dá sọ̀rọ̀ Nnamdi Kanu, orí stage Nnamdi Kanu, orí stage Nnamdi Kanu la wà sà. Ẹ bá wa dá sọ̀rọ̀ Nnamdi Kanu, orí stage Nnamdi Kanu la wà.
Call from 44.
Tó bọ̀.
Call ended.
Ẹ jọ, orí stage Nnamdi Kanu la wà. Ìdájọ́ tí wọ́n ṣe fún Nnamdi Kanu, ṣé ìdájọ́ yẹn dà? Ṣé kò lè di ọ̀la kọ́ ni wọ́n fẹ́ ṣe irú ìdájọ́ yẹn fún wa nílẹ̀ Yorùbá? Ṣé wọn ò lè gbé irú ìdájọ́ yẹn wọ ilẹ̀ Yorùbá? Gbogbo wa sìn ọ̀rọ̀ Nnamdi Kanu, à ń wò ó, à ń ṣe bí ẹni pé ààrí. Many of us, à ń ṣe bí ẹni pé ààrí ìdájọ́ tí wọ́n ṣe fún Nnamdi Kanu. Wọ́n ní kí wọ́n lọ pa Nnamdi Kanu ní ìjọba demand fún, kó tó di wípé wọ́n sún kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ sí life imprisonment. Ẹ wá fẹ́ gbọ́, adájọ́ tó ní kó lọ fún Nnamdi Kanu ní life imprisonment, ṣe mọ̀ pé mi ò ní blame ẹ̀? Tí ẹ bá mọ̀ wípé àwọn Ìgbò kan ṣe protest tí wọ́n ní kó má fi Nnamdi Kanu sílẹ̀. Ẹ tó bá ti rí fídíò yẹn, jẹ́ kí n mọ̀. Àwọn Ìgbò kan ṣe protest, wọ́n ní kó má fi Nnamdi Kanu kalẹ̀, wọ́n ní kí wọ́n pa á ni. Ọlọ́run ò ní mú Àdìsá, kò ní fi fáyé mú. Ṣé àwọn Yorùbá kan ò ní ṣe protest? Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kálẹ̀ gbélé.
Ẹ kú dédé àsìkò yìí, bàbá mi.
Bẹ́ẹ̀ mi ṣe rọ̀rọ̀ Nnamdi Kanu yẹn, èmi tún rò pé ṣé kò ṣe pọ́n fẹ́ instigate Yíbò against Yorùbá? Ó ṣe jẹ́ pé àsìkò Tinubu lọ sentence ẹ̀ fún life imprisonment, àsìkò Buhari tó mọ̀ ṣe Yorùbá ló tún wá sentence ẹ̀. Ṣé kò ṣe pọ́n fẹ́ instigate Yorùbá? Ìtẹ́mi ń rò nìyẹn o.
Ọmọ Yorùbá.
Wàhálà yẹn máa wá lọ́nà òjì, a máa jagun Fúlàní àti máa jagun Yíbò. Bẹ́ẹ̀ mi ṣe.
Sọ mo ti sọ yẹn tẹ́tẹ́lẹ̀, Yorùbá ló sentence Nnamdi Kanu sí life imprisonment lásìkò Yorùbá. Ṣe pé àwọn bàbá bàbá wa tí wọ́n rán lọ sẹ́wọ̀n nílẹ̀ Yorùbá, Yorùbá ló dájọ́ gbogbo wọn. Yorùbá ló dájọ́ Awólọ́wọ̀.
Call from
Àwọn people yìí mọ̀ pé nǹkan ń bọ̀ ní Nàìjíríà. Ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá wa yìí sọ, ṣé kìí ṣe pé wọ́n fẹ́ instigate àwọn Ìgbò against Yorùbá? A máa jagun Ìgbò, a máa jagun Yorùbá. Fídíò tí mo sọ pé máa jù sórí YouTube mi yẹn, mo ti jù sórí YouTube, níbi tí Ìgbò kan ti bọ́ta, ó ní olè ní Yorùbá, ó ní èdè Yorùbá tá à ń sọ yìí, ó làwa kọ́ la ní, ó ní èdè Ìgbò ni, ó ní a corrupt ẹ̀ ni, ó ní a corrupt èdè Ìgbò la sọ di Yorùbá. Mo wá ń bi àwọn èèyàn pé kí ni àwọn everybody rí nílẹ̀ Yorùbá? Àwọn ọmọ Yorùbá fẹ́ ṣe meeting, wọn ò lọ sí Sàfàrà lọ ṣe meeting.
Wọ́n gbé Gumi wá sílẹ̀ Yorùbá wá ṣe meeting. Ìgbò kan tún bọ́ta, ó tún ní àwọn ọmọ àwọn Yorùbá, àwa kọ́lá dèdè tá à ń sọ. Ó lọ́mọ àlè ní Yorùbá, ó ní Yorùbá jí èdè yẹn ni. Ẹ wò ó láàárọ̀ yìí, ìyá mi, God bless you. Ó ní Yorùbá jí èdè yẹn ni. Wá ṣe o. Ah. Ṣé kìí ṣe pé ogun méjì la fẹ́ jà báyìí? Ẹni sùn, bàbá mi. Number one, Tinubu ti fún wa ní ọ̀tá ní ilẹ̀ Nàìjíríà. Gbogbo ẹgbẹ́ ló fẹ́ bá Yorùbá jà. Now ọ̀tá yẹn wá kọ́ǹkì dáadáa pàtó wọn Nnamdi Kanu lọ sẹ́wọ̀n. Bó tẹ̀ jẹ́ pé àwọn family ẹ̀ kan bọ̀tà, wọ́n ní wọn gbọ́dọ̀ fi sílẹ̀. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ní sàn.
Olúwa kú jẹ́ kí gbogbo ẹ̀ kó yọrí sí rere.
Àṣẹ.
Ṣe rí, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ènìyàn ń dẹdẹ o.
Ha, eléyìí ti dé o, kò bọ̀ mọ́ sà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ sọ nínú gbólóhùn ọ̀rọ̀ yín, àwọn àgbà Yorùbá gan, àwọn gan ni ọ̀tá Yorùbá o.
Tinubu has no pathway to return in 2027.
Tí àwọn èèyàn bá ti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ wọn, wọ́n ní ẹ̀yin náà lẹ pòwe kan níjọ́ kan pé nínú Yorùbá tètè gbé ọ̀bọ gbọ̀gbẹ́, ọ̀bọ
ọ̀bọ̀ á gbé ọ̀wọ̀ gbẹ́, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn aráabí yẹn. Ṣe rí bí wọ́n ṣe wà yẹn, wọ́n ready láti fi anybody sacrifice nítorí pé wọ́n fẹ́ wà nípò. Wọ́n ready.
Àdá fún yín.
Kì í tẹ̀ wá tún wá ṣe àwọn àgbà ilẹ̀ Yorùbá nìkan o. Gbogbo àwọn tó ń pera wọn ní tó wà ní political post yẹn, wọ́n ready láti fi anybody rúbọ.
Bàbá mi, mo disagree pẹ̀lú yín sà.
Ṣe wish
Mo disagree pẹ̀lú yín sà.
Political ambition wọn.
Bàbá mi.
Wọn ò dẹ̀ mọ̀ pé kinní yìí máa lẹ́yìn o. Hello?
À ń gbọ́ yín sà.
Tinubu has no pathway to return
Ó ní wọn mọ̀ pé kinní yìí máa lẹ́yìn o. Ó máa lẹ́yìn o.
Wọn ò mọ̀ báwo wọ́n mọ̀.
Mo sọ fún yín because nígbà tí táwọn èèyàn bá máa rise up against them, apá àwọn ò ní ká mọ́. Ó ń bọ̀ díẹ̀díẹ̀, kán múra sí i, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun sà, ẹ ṣe gan. Bàbá wa tí wọ́n sọ̀rọ̀ yẹn, mo disagree pẹ̀lú wọn pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn wípé gbogbo àwọn politicians ní Nàìjíríà ni wọ́n ready àti fi gbogbo anybody àti fi anybody ṣe admission wọn. Ẹ jọ, ṣé àwọn Nàìjíríà, àwọn Hausa politicians, àwọn northern politicians, ṣé wọ́n ready àti fi Gumi kalẹ̀? Ẹ bá wa gbóhùn sókè sà. Àbáwọn Boko Haram. Ẹ káàbọ̀ sà.
Ẹ kú ètò.
Yes sir.
Ah, ẹ jẹ́ kí n sáré, ẹ má bínú, mi nílò sọ ìṣẹ́jú 2 yẹn náà wà lò. Ẹ jẹ́ kí n sáré padà sẹ́yìn sí ọ̀dọ̀ Bukola Arúgbá, àbí ṣé mo gbà á? Ṣé mo gbórúkọ ẹ̀?
Bẹ́ẹ̀ Arúgbá náà lórúkọ ẹ̀, Arúgbá fine girl.
Ẹ rántí ọjọ́ tẹ́ ẹ ti ń pariwo ní online, ìgbà tí nǹkan tó ṣẹlẹ̀ sí nkí àti ẹ̀ ló tó mọ̀ pé wọ́n pa irọ́. Ṣé mo kàn ti pa àwọn ọ̀rọ̀ kan sẹ́yìn pé wọ́n pa àwọn èèyàn bí kan?
Bẹ́ẹ̀ ni.
Ṣe rá àwọn artist wa yẹn, tí nǹkan ò bá tí ì ṣẹlẹ̀, tí wọ́n tí ì rí reality ẹ̀ pé nǹkan ṣẹlẹ̀, wọn ò mọ̀ pé nǹkan ṣẹlẹ̀. Ó ṣẹlẹ̀ sí nǹkan Nàìjíríà, ṣẹlẹ̀ sí náà nìyẹn.
Tinubu has no pathway to return.
Kó náà bọ́ sí, àwọn ló jẹ́ káwọn náà bọ́ síta. These people are know what they are doing. Ìgbà tí wọ́n bọ́ síta tí wọ́n ń pariwo nígbà yẹn, bí ò tiẹ̀ sí bẹ́ẹ̀, ara wọn náà ṣáà ni ó ṣẹlẹ̀ kí àtiwọn náà nìyẹn. Káwọn náà bọ́ síta kan ṣoṣo pọ̀ kán ní kájọ fight àwọn people yìí. They don't fucking care about anybody.
Ah, F word.
Wọ́n fẹ́ pa.
Ẹ bá wa tẹ, ẹ bá wa tẹ ff àbí kí wọ́n máa ń tẹ o.
Ẹ má bínú. Dẹ nípa ti Nnamdi Kanu, wípé wọ́n ní kó lọ ṣe nǹkan tó wọ́n tẹ́sẹ̀ síbi tó tẹ́sẹ̀ sí. Ẹ a ti mọ̀ pé ìlú tá a wà kì í ṣe ìlú tó fararọ lọ títí. Ó dẹ̀ jẹ́ ìlú kan tí ò fóòtọ́. Ó fẹ́ ìlú kan tó jẹ́ pé ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kún ló ń jọba níbẹ̀. Ẹni tó bá dé lóòótọ́ kì í pẹ́, kì í lẹ́ní. Lóòótọ́ Nnamdi Kanu lé ìwà kan tí ò dáa, ṣùgbọ́n kán rántí pé ìwà rere tó pọ̀ tó ṣe ó pọ̀ ju nǹkan tó bàjẹ́ lọ. Ṣe rí àwọn èèyàn wa, a kì í fẹ́ kó lóòótọ́ pẹ́ lórí ilẹ̀. Apá Bọ́lá Ìgè, ṣé Bọ́lá Ìgè ò ti kúrò láyé fún wa? Wọ́n pa Awólọ́wọ̀, ṣ'Awólọ́wọ̀ ò ti kúrò láyé? Àwọn èèyàn tí wọ́n ti pa, tí wọ́n ṣe rere nínú ayé, tí wọ́n ti pa, ẹ̀jẹ̀ wọn gan wà nǹkan tó ń dá wà láàmú lórílẹ̀‐èdè, because àwọn people yẹn gùn nísinmi, because wọ́n ń wá kórílẹ̀‐èdè yẹn lè dáa 24/7. Ìyẹn báyẹn. Ṣé wàá rí pé wá sọ pé wọ́n wá gbé Ìgbòho? Ìgbòho ti kọjá ẹni tán lè gbé. Ẹni tọ́lọ́run bá wà lẹ́yìn ẹ̀, ó yàtọ̀ sẹ́ni tọ́lọ́run ò sí lẹ́yìn ẹ̀. Gbogbo òrìn tí bàbá yẹn rìn, òun kọ́ ló fẹsẹ̀ rìn fúnra ẹ̀. Ọlọ́run wà lẹ́yìn ẹ̀. Ìṣojú ẹ̀ láfi gbalẹ̀ Yorùbá, ó ti sún métílè, kò ní dòkú.
Àṣẹ.
Lórúkọ Ọlọ́run, ẹ fọkànbalẹ̀, Yorùbá wuyì. Mo fún yín 100% pé kò sí nǹkan kan.
Bàbá mi, bàbá mi, mo gbọ́n tẹ́ sọ o, èmi ò gbà. Wọ́n ní kọ̀ọ̀kan báyìí ní wọ́n máa ẹ ní sùúrù sà. Wọ́n ní kọ̀ọ̀kan náà máa rán fún adití. Ẹ̀yin ọkọ rẹ̀ kí n bẹ́ lẹ́nu jíjọ ọ̀gànjọ́. Èmi Yorùbá wuyì, èmi á máa pariwo ẹ̀ kalẹ̀ nísìnyí. Ẹ̀yin èèyàn, ẹ lè má believe ẹ̀ pẹ̀lú mi o.
Yorùbá wuyì.
Wèrè tẹ́ ẹ ṣe pẹ̀lú Nnamdi Kanu, ẹ má gbọ́dọ̀ Sunday Igboho, abẹ̀yìn o.
Wuyì, Yorùbá wuyì.
Mò ń gbọ́ yín sà.
The only thing tẹ́mi àkànṣe fún bàbá Ìgbòho ni pé for now, kán wà lè lò, kán máa wo nǹkan tó máa ṣẹlẹ̀, kán má gbà wájú, kán má gbẹ̀yìn. Ṣùgbọ́n èmi fún yín láṣọráàsì wípé ẹni tọ́lọ́run bá wà pẹ̀lú ẹ̀, kò sí ewu kankan tó máa mú.
Àṣẹ.
Nípa
Wọn ò ní rí mú lágbára Ọlọ́run.
Nípa àwọn alálẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe Sunday Igboho. Èyí tó le jù báyẹn, wọ́n ti ṣẹlẹ̀ sí wọn rí tó mẹ́mìí wọn lọ nà. Ẹ jẹ́ ká fọkàn sí pọ́lọ̀ ló bá wa rìn, kì í ṣòun ló ń rìn fúnra ẹ̀.
Ó dà sà.
Àmọ́ ó jẹ́ kó lóò tó kú lọ. Ẹ jẹ́ ká fọkàn lẹ́sọ̀dọ̀ Ọlọ́run pé kò sí nǹkan kan tí ó ṣe wá rí.
Ó dà sà. Ó dà. 2 minutes yìí ti pé o.
Ẹ múra lè jẹ́ ká ṣe. Ok, mo ti gbọ́, ẹ má jẹ́ sọ̀rọ̀ jù.
Ẹ ṣeun.
Call ended.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúró dúró pé kọ̀ọ̀kan náà máa ń rán fún adití. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní polongo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní polongo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá. Èmi fọlọ́wọ́n ọba bẹ̀ wọ́n ni.
Call ended.
Mo fọlọ́wọ́n ọba bẹ̀ yín, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá. Àti rí ń tẹ́ ẹ ṣe, àti rí ń tẹ́ ẹ ṣe nípa Nnamdi Kanu, àti rí nǹkan tẹ́ ẹ ṣe nípa àwọn ọmọ bókobòko tó máa sọ fún yín pé ọmọ àgbẹ̀ Gúnmi tí wọ́n máa sọ pé Alhaji Oríyọmí Hamzat ti sọ wípé Gúnmi ò ṣẹ̀ṣẹ̀ máa wá sí Ìbàdàn lánàá.
351007.
Ẹ lọ wo ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat sọ pé àná kọ́ ni Gúnmi ṣẹ̀ṣẹ̀ ń wá sí Ìbàdàn. Ok, Oríyọmí tiẹ̀ wá sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀.
Call from.
Ṣèbá rí Gúnmi nìbàdàn lánàá?
Hello.
Ẹni sùúrù sà. Ṣe lásìkò tá a wà yìí, tó máa sọ fún yín pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan wọ́n lè ṣe meeting kí wọ́n gbé Gúnmi wá síbàdàn, kí wọ́n gbé Sọ́tàní wá sí Ìwó, ṣe máa believe? Èmi fọlọ́run bá bẹ̀ yín, gbogbo ẹ̀yà àgbààgbà ilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ dọwọ́ yín o. Egungun tá a fi kọjá lọ́rùn ni. Nàìjíríà lè ná any amount láti gbé anybody from anywhere. Kẹ́yìn àwọn máa regret báyìí nísìnyí bí wọ́n lọ kidnap Nnamdi Kanu. Abẹ̀yìn o, àwọn ọmọ Haúsá, àwọn ọmọ Fúlàní, àwọn Fúlàní wọn ò ní fi àwọn Boko Haram kalẹ̀ o. Ẹgbẹ́ wọn ní if you fight with Boko Haram, you fight with Allah. Wọ́n ní you cannot be killing Fulani terrorists because they are like pig, because they are their brothers. Abẹ̀yìn o, mò ń bẹ̀ yín ni. Àwọn tó ń wò mí, wọ́n lè má rí níbi tí mo ti ń rí. Èmi máa sáré ní phobia fún nǹkan téèyàn bá rí Nigerian leaders and elders téèyàn ò bá sá, sòbíà ti dá onítọ̀hún. Kí sòbíà má bàa dá wa lórí ọmọ Adéyẹmọ, mò ń bẹ̀ yín o. Ẹ̀yà àgbà ilẹ̀ Yorùbá, mò ń bẹ̀ yín ní o. Wọ́n ti ní envelope, portfolio, ó ra everything tán. Abíọ́lá, àmọ̀pá Abíọ́lá máa kú sọ̀hún o. Tó bá wá Abíọ́lá, àwọn Amẹ́ríkà máa ṣe kínní kan. Ọmọ Abíọ́lá, ọmọ Abíọ́lá pa, kò sí ní tó ṣẹlẹ̀ o. Àdìsá dọwọ́ yín o. Ẹ̀yà àgbà ilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ dọwọ́ yín o. Ẹ mọ́ gbàbọ̀dé, ẹ mọ́ gbowó lórí ikú ẹ, ẹ mọ́ gbowó ikú, ẹ mọ́ gbowó ikú fún o. Ẹ tọmọ sọ́nà ni pé wọ́n ní pàjáwìrì wọlé. Ṣé ìbá wuyì yẹn ẹlẹ́ni pẹ́ẹ́pẹ́ yẹn akọ̀pàrọ̀ akọ̀dákẹ́ náà ni kí ló máa ṣe? A máa wọ̀nyí lépè o. Tọmọtọmọ a máa wọ̀nyí lépè, tọmọtọmọ pàápàá ni. Èmi ò dí ẹ̀yin o, tó mo mọ̀ pé ẹ lè ṣe. I don't dare you. Ìyókí bẹ́lẹ́nu jìjọ ọ̀gànjọ́ ni yín. Èmi Yorùbá wuyì, mi ò dí ẹ̀yin àgbàlẹ̀ Yorùbá pé ẹ̀ lè fa Sunday Igboho kalẹ̀. Mi ò dí ẹ̀yin, ṣùgbọ́n mo ń bẹ̀ yín ni. Ẹ dákun, ẹ mọ̀ fọmọ Adéyẹmọ kalẹ̀ o. Ẹ mọ̀ fọmọ. Ẹ jẹ́ kí tó bá ṣẹlẹ̀ yìí, bó ṣe ń rúgbó bọ̀ yìí, tó di pé Fúlàní tó bá tí Fúlàní bá tó bá gán Yorùbá lẹ́gbẹ̀ẹ́ bíbí, Ìgbò náà gan lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn, àwọn amú Yorùbá sáàrin kó jọ ṣojú gbogbo wa. Èmi ò dí ẹ̀yin o, mo mọ̀ pé ẹ lè ṣe o, ṣùgbọ́n nǹkan kò gbọdọ̀ ṣàdìsọ́ ọmọ Adéyẹmọ láṣẹ Elédùmarè, nǹkan kò gbọdọ̀ ṣe o. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò, ìyá mi.
Àjọ ń ṣètò ni.
Odò àgbèwà kò ní gbé ọ̀dàlẹ̀.
Àṣẹ.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí, àwọn èèyàn ti rí tipẹ́ ní pé bí wọ́n pé ó ti kan tó
When you look at what is going on,
Call from.
pé nǹkan tó yẹ pé ṣẹ̀ṣẹ̀ plan, n ò ṣẹ̀ṣẹ̀ plan ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe yẹn, òun gangan lélẹ̀ wọ́n máa ní
Call from.
wọ́n ti sentence ẹ̀ to prison in life, kọ́ lọ appeal tó yẹ kọ́ lọ appeal yẹn.
Call from.
Ẹni tó ń pè yẹn, stop, a máa pè yín padà.
Judgment yẹn ó stand, but ibẹ̀ ìyẹn kọ́ ní issue. Ká wá lọ sí orí ti ọmọ Adéyẹmọ. Tẹmọ̀ pé ọmọ Adéyẹmọ ń sìn à ń bẹ̀ pé òkè ìwé kan jọ kan free wọn, kò sọ̀rọ̀. Eléyìí tí wọ́n ṣe yìí ń sìn ọmọ Adé òkè pé kọ́ wá fún trial, kọ́ wá fún trial. Ẹni tí ó ṣẹ̀, ẹni pé kó wá fún trial. Sẹ́wọ̀n pé wọ́n ti fún ọmọ Adéyẹmọ náà ní judgement tó pé kán sanwó, just the same thing like Nnamdi Kanu.
Ẹ mọ̀ tí wọ́n charge Nnamdi Kanu fún terrorism.
Ẹ à ṣebí nǹkan ọ̀rọ̀ tí Ìgbòho náà, the same thing náà ni, tó jẹ́ pé lọ́ọ̀yà Ìgbòho sí wọ́n ní pé kí ìjọba ní pẹ́ẹ́lú kan sọ tó ẹ ṣe.
Bàbá mi, ẹ má lọ síbi ọ̀rọ̀ owó for now. Ọ̀rọ̀ owó kọ́ lèmi sọ for now.
Ó yé mi, èmi ń sọ ní.
Nnamdi Kanu, terrorism náà charge ẹ̀ fún nísìn. Ààrẹ bàbá tẹ fún wa àbí ẹ kíní kan lè máa tẹ̀.
Bó ṣe ṣe everybody nìyẹn. Any offence is ọmọ ní treason to terrorism, but àwọn tó dà wọ́n ṣe fún wọn, wọn ò rí wọn kọ.
Call from.
But ẹni tó yẹ pé ó ṣe lawful protest, àwọn yẹn ni wọ́n náà rí convict pé nǹkan báyìí ni wọ́n ṣe. Àní nǹkan tó kàn dùn mí lọ́rọ̀, nǹkan tó ń dùn mí ni pé ó kèé sí lórí Bọ́lá Tinubu.
Call from.
Nǹkan tí wọn ò rí lórí Fúlàní.
Bàbá wa, ìṣẹ́jú kan, ìṣẹ́jú kan, Ìṣẹ́jú kan, bàbá wa, ìṣẹ́jú kan pàápàá pàṣà.
Òun náà ṣe lórí títí tiẹ̀ tó dẹ̀ rò pé òní jàgàbá, òní this, òní that. Kò dẹ̀ rò ní rò pé àkíní máa lẹ́yìn yíbo sí àti Fúlàní sí ọmọ amú Yorùbá, ọmọ amú wa sínú.
Àdà fún yín.
Ọmọ amú wa sínú despite the fact pé afẹ́kọ́ gbàgbé nǹkan tó ti ṣẹlẹ̀ tipẹ́.
Wọn ò dẹ̀ gbàgbé o, wọn ò gbàgbé o.
Eléyìí sí ó máa open old wound. Ó máa open old wound.
Àdà fún yín.
Oh, so adi ọ̀tá for life ni ẹ. Àdẹ́sọ́ bàbá Tinubu kó pín ìlú yìí, kó pín ìlú kó tó di pé civil war máa ṣẹlẹ̀, kí civil war máa lọ ṣẹlẹ̀ ní orí ẹ̀.
Ẹ ṣe bàbá wa, kàṣẹ tó gbé kọ́lẹ̀ lómi ẹ.
Ẹ ṣe, ẹ jẹ́ ká máa bẹ́tò lọ́mọ.
À ń bá bọ̀. Eléyìí nísìn, àwọn ọmọ Ìgbò, ohun tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ pàtó wọ́n jagun Biafra, tẹ́ ẹ bá rántí pé wọ́n ní bàbá wa ni wọ́n sọ pé ẹ̀ ń báyàn jà, ẹ̀ ń fún lóúnjẹ, kọ́ọ̀tì oúnjẹ. Egbò yẹn wà ní ọkàn wọn. Wọ́n hate Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn àkọ́yẹ̀ṣẹ̀ ń fẹnu cover ẹ̀ ni pé à kínní kan kínní kan, but nísìn, ẹ káàbọ̀ sà, Yorùbá ló rán Nnamdi Kanu lọ sẹ́wọ̀n gbére. Ẹ ṣeun sà, bá wa gbóhùn sókè.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe pariwo síta lórí ọ̀rọ̀ bàbá wa.
Sunday, ẹ ṣeun. Kò sí sí Nàìjíríà, mi ò trust wọn o.
Very, very important. Tá a bá padà sẹ́yìn, tá a bá wo àwọn èèyàn wa, bóyá ṣe àwọn èèyàn wa tó ti kọjá lọ. Ṣẹ̀rí ẹni tẹ́ máa ń pè ní bàbá yín yẹn, ọkàn àwọn yẹn ẹ̀yìn ló wà o, kò síwájú o.
Tọ̀.
Kò sí nǹkan tó lè ṣe.
Kò sí tán lè ṣe o.
Lórí ọ̀rọ̀ bí ìlú yẹn wà sí èmi ní parọ́ pé. So because ẹ wo láti wo àwọn tó ń momi ìlú yẹn, àwọn tó ń jóúnjẹ ìlú yẹn. So gbogbo àwọn tó ń jóúnjẹ ìlú yẹn, wọ́n ti fẹ́ kí nǹkan tó máa jẹ́ kí ó jẹ wọn kó stop, wọn ò ní fẹ́ rí o. So kán jọ tó Ọlọ́run kí bàbá wa kán bá dáàbò bò.
Ká máa fi kọ́ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́rùn, ká máa fi Sunday Igboho káwọn àgbààgbà ilẹ̀ Yorùbá lọ́rùn ni. Ká máa fi kọ́ wọn lọ́rùn ni o.
Kò sí nǹkan tó kan àwọn yẹn o. Àwa ni ká bá bàbá wa sọ̀rọ̀ kóra máa ṣe jẹ́ẹ́jẹ́.
Ẹ á máa ṣe jẹ́jẹ́ sẹ̀, àní ká tó máa fi Sunday Igboho kọ́ wọn lọ́rùn sẹ̀.
Òun ni ẹ àwọn bàbá yẹn dájú, èṣù ni wọ́n.
Ah, níwọ̀n ọ̀dájú, ká máa pariwo síta nísìn. Ó dà, mo ti gbọ́, tó bá ní kí n dákẹ́, màá dákẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ mi ò ní dákẹ́ lórí ẹ̀, mi ní dákẹ́. Bá ní kí n dákẹ́ gan, mi ní dákẹ́.
Ẹ mi ní kẹ́dákẹ́ o, mi ní kẹ́dákẹ́ o. A máa sọ náà ni, a máa sọ pé kán jọ ọ̀dọ̀ Ọlọ́run ẹni tó bá wá ṣe kán ṣàfihàn bàbá wa ẹlẹ́sìn fún wa.
Ẹ̀kọ́ tá a ní nìyẹn for now, kán jọ tó Ọlọ́run.
Ẹ ṣe, Mr. Ṣẹ́gun, bá a gbóhùn sókè lórí TikTok.
Ẹ pé mà, ẹ ṣe.
Ẹ ṣe sà. Èmi ò ní dákẹ́ o. Èmi ò, àwọn àgbààgbà yìí, èmi ò trust wọn o. Èmi ò trust wọn. Wọ́n lè sọ fún wọn sí pé jìbá ẹ̀pọ̀ tí wọ́n Nnamdi Kanu lọ sẹ́wọ̀n sí i, ó yá, Sunday Igboho yín náà yẹ fà kalẹ̀. Bàbá gbóhùn sókè, bàbá Ṣẹ́gun. Èmi ò trust wọn.
Ṣé ẹ rí ti Nnamdi Kanu yẹn, wọ́n máa fílẹ̀ gbẹ̀yìn náà ni, wọn kò lè lo ẹ̀wọ̀n because kò ṣe nǹkan kan. Wọ́n kàn fẹ́ dá ogun sílẹ̀ ni, wọ́n dẹ̀ fẹ́ dọ́tẹ̀ sílẹ̀. Nǹkan tí mo mọ̀, mo ti sọ pé Tinubu, worst president tá a ever ní òyìn omi pé mo jẹ́ Yorùbá, òun ló worst jù. Kí Ìgbò gan jẹ́ gan, ṣé kò better? Because mi ò kí ṣé àmọ́ mo tẹ́ bá rántí lórí Facebook, mo pariwo ẹ̀, mo ní wọ́n á jẹ sọ́mọ mi ló ń jẹ̀yẹ̀ sí, mo lọ́mọ mi ò lè jìyà, wọ́n lè súnmọ́ yà bí mo bí wọn sí, wọ́n á jẹ sánbọ̀n yà Nàìjíríà. Wọ́n fẹ́ bú mi pa. Mo ní ẹ̀ ń ṣe yẹ̀yẹ́ mi, ẹ̀ ń bú mi. Ta ló ń ṣe yẹ̀yẹ́ ara wọn sì? Ṣé mi ni wọ́n ń ṣe yẹ̀yẹ́ àbẹ́mi Nàìjíríà? Àwọn ti ní àlọ àbọ̀ tèmi náà nìyẹn, torí ó tiẹ̀ wà glaring, ó fẹ́ sọ Ìgbò àti Yorùbá dọ̀tá nìyẹn. Níbi tí mo wà láìpẹ́ tí mo lọ nìkan, mo ní àbájọ, mo ní mo ti mọ̀ pé APC nìyẹn. Mo ní gbogbo yín lẹ́ máa like bí wọ́n ṣe wọ́n máa ṣe. Wọ́n ti ó rẹ̀ pé lọ́yẹ̀ tí ló máa file appeal, ká máa wo nǹkan tí appeal fẹ́ ṣe.
Ó dà, Mr. Adéyẹyè, bá a gbóhùn sókè, àbí Mr. Adéyẹmí, bá a gbóhùn sókè sà.
Yorùbá wuyẹ kalẹ̀ o.
Ẹ ní dààmú o.
Ẹ̀yin náà ní dààmú o.
Àṣẹ.
Ẹ
Ẹ bá wa power tap. Àwọn tá à ń gbé wọlé, ó ń jábọ́ sílẹ̀ lẹ́nu mi kọ́ ni mò ń ṣe. Ẹ bá wa power tap.
Wàhálà yín ò ní já sásán. Bẹ́ẹ̀ ṣe ń pariwo lọ́sàn-án lóru, kò ní já sásán. Ṣe rí ikú lọ́kàn òun ló bà mí nú jẹ́ wípé ọmọ Yorùbá ló sentence.
Ọmọ Yorùbá ló sentence ẹ̀. Àgbákò ń bọ̀ díẹ̀ díẹ̀ nìyẹn fúnlẹ̀ Yorùbá.
Nǹkan ẹyọkan yẹn, tẹ́lẹ̀ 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 náà, àwọn Ìgbò yóò like Yorùbá.
Àdà fún yín sà.
Sóyè yín, ẹ gbàgbé pé bóyá wọ́n ń fẹ́ wọ́n, Yorùbá ń fẹ́ Ìgbò, Ìgbò ń fẹ́ Yorùbá. A dẹ̀ ti pariwo kíní ti pẹ́. Ẹ máa fẹ́ Yorùbá ara yín, ẹ máa fẹ́ Yorùbá ara yín. Kò sí tó wà lára Ìgbò tí ò sí lára ọmọ Yorùbá wa tó jóbìnrin. Adùn wò wọ́n fine, kò sí nǹkan tí ò sí mọ́. Ṣùgbọ́n sìn Yorùbá wuyì, wàhálà ń bọ̀. Ẹ má jẹ́ ká tanra wa jẹ.
Ó ń bọ̀. Ó ń bọ̀.
Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Tẹ́nìkan bá ní ẹ má dẹ́rù bà wá, ẹ má ṣe kinní kan, wàhálà gidi ló ń bọ̀ yìí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wọn ò like yín, ilẹ̀ yín wọ̀ wọ́n lójú, gbogbo nǹkan yín wọ̀ wọ́n lójú. Nísìnyìí, ògiri ti wá lanu, ògiri lanu tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n ń kó pánkóró sí pé kó má bàrá ìwọlé, ṣùgbọ́n sì ó ti wá lanu gan báyìí, wọ́n fẹ́ wọlé. Ṣóyé yín?
Ìyàwó Alisa bí bàbá wa ni wọ́n ní appeal won't do nothing. Only a presidential pardon can overturn his judgment.
Call from 4479.
Because wọ́n ní kó lọ pa tẹ́lẹ̀ ni láàárọ̀ yìí, wọ́n ní kó lọ pa ni. The federal government demand pé kó lọ pa ni.
Wọ́n yí ní Wọ́n yí ni, nítorí bí mo ṣe gbọ́ kinní yẹn lórí TikTok, mi ò gbà, mo lọ sí Google straight. Fídíò mẹ́ta dẹ̀ ni mo wò ní Google, confam. Wọ́n yí ni, wọ́n yí sí life imprisonment ni. Ẹni tí wọ́n mú tó jọ̀gá Boko Haram, wọ́n fún yẹn ní 20 years imprisonment. Wọ́n fún yẹn ní 20 years. Wọ́n fún Nnamdi Kanu ní life imprisonment. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀. Ṣe rí nǹkan tí wọ́n ṣe yìí, ogun ni. Yorùbá wùyí, nǹkan tí mo sọ yẹn lọ kọ́lẹ̀. Ẹ má dákẹ́ lórí ọ̀rọ̀ bàbá olóyè Sunday Igboho. Wọ́n á gbé ọmọ Yíbò náà dìde. Wọ́n á gbé ọmọ Yíbò dìde as a judge pé kó lọ ṣẹjọ́ ẹ̀. Kó lè wá gbogbo ọ̀nà. Ẹ má jẹ́ ká wòran nǹkan tí wọ́n ń ṣe yìí. Wàhálà ń bọ̀, ogun ń bọ̀. Ṣóyè yín? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, wàhálà wà pẹ̀lú àwọn àti Yíbò, wọn ò like wa.
Wọn lá gbọ́dọ̀ fún
Any small thing, wọ́n ní wọ́n intimidate Igbo ni. Eléyìí tó wá ṣẹlẹ̀ yìí sìn yìí, wọ́n ṣẹ̀ máa wá lọ kó apó, wọ́n kó apó sí àtọ́ fà báyìí. Mi fẹ́ máa sọ lórí kíní kó má ní lórí TikTok. So nísìnyìí, kí ni ọ̀nà àbáyọ? Kí la fẹ́ ṣe báyìí? A dẹ̀ ti ń sọ̀rọ̀ kíní ti pẹ́. Ẹ jẹ́ kó ní káàkùn máa lọ́ lọ títí ẹ̀ ọ̀dọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín o. Bẹ́ẹ̀ mi ṣe wu ọ̀rọ̀ Nnamdi Kanu, wọn ò lè ṣe ọkọ fún. Wàhálà dẹ̀ ti bẹ̀rẹ̀. Even Sowore ti jáde, ó ti sọ lórí ẹ̀. So ó dẹ̀ ti sọ, ó ní tó máa ṣẹlẹ̀, ó máa ju Nepal lọ, wọ́n máa bẹ̀rẹ̀ protest lórí ẹ̀. Ó ti mobilize gbogbo àwọn boys, wọ́n máa jáde.
Gidi gan ju ti Nepal lọ ní nǹkan tó ń bá bọ̀ yìí. Yorùbá wuyì ṣe dé ọwọ́ tí ó lọ yìí, Nàìjíríà máa dàrú gbúrúgbùrú.
Ó dà, bàbá wa, ẹ ṣeun gan. Gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa, mo ẹ Mr. Olúwa something, ẹ bá gbóhùn sókè. Gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa, mo fẹ́ kẹ́ kájọ tíbi ìṣáná kíyèsí oògùn. Tí wàhálà bá bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá, pẹ́ẹ́nì tí ń ṣẹlẹ̀, tó bá ní Ghana must go, Igbo must go, ṣe mọ̀ pàwọ̀ kì í pa wọ́n. Tẹ́nì tí bá bẹ̀rẹ̀ sí, àwọn èèyàn wa tó wà nílẹ̀ Haúsá pípa ni, ìtò wà nílẹ̀ Igbo pípa ni. Hey, Àdìsá dọ̀rùn yín o, ẹ̀yà bàbá ilẹ̀ Yorùbá, ọmọ Adéyẹmọ dọ̀rùn yín. Bá máa pariwo yín báyìí ni. Ẹ bá gbóhùn sókè sà.
Ẹ ra mà, ẹ kalẹ́ mà.
Ẹ ṣeun.
Ẹ ra mà, yes ma. Ṣé ti rí awareness ten create nípa olóyè is the best, honestly speaking, is the best. I'm telling you, is the best. Ó dà bẹ́ẹ̀, but nǹkan tèmi rí nu situation Nnamdi Kanu, ó wà political, issue ẹ̀ wà political. Ṣé ti rí, apart from pé Tinubu ni president tí ó dájọ́ ní under ẹ̀ pé kó lọ sí wọ́n gbé.
Buhari ló mú Nnamdi Kanu. Buhari ò dájọ́ fún gbà yẹn.
Mo mọ̀, èmi mọ̀, mo mọ̀ pé Buhari ló mú Nnamdi Kanu. Ṣe mọ̀ pé under Tinubu náà ló ti dájọ́ fún sìn? Ṣe understand gbogbo yẹn?
Yorùbá dẹ̀ ló dájọ́ yẹn Ọmọtọ̀ṣọ̀.
Ṣé ti rí Ẹ̀hẹ̀, ṣé ti rí, nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé even Nnamdi Kanu fúnra ẹ̀, àwọn Igbo leader wọn ò fẹ́ jẹ́ kó filẹ̀, àwọn governor wọn. Tó bá fi lè fi Nnamdi Kanu sílẹ̀, tó bá wọ South East, ẹ tẹ́tí gbogbo àwọn tó ń dìbò fún àwọn governor yẹn, ó máa da political program South East rẹ̀. Mi mo sọ fún yín bẹ́ẹ̀, honestly. So nǹkan yẹn lọ rí ni wọ́n ṣe fẹ́ filẹ̀. Àwọn governor wọn fúnra ara wọn, wọn ò fẹ́ kó filẹ̀. Èmi mò ń sọ fún yín.
Ẹ ṣé kó wá kú sọ̀hún ni?
Òun náà ni issue tó wà nílẹ̀. Wọn ò fẹ́ kó filẹ̀. Ó wà lára wọn tó ń push ẹ̀ pé kó ṣáà wà ń bẹ̀, kó ṣáà wà. Nǹkan tẹ́mi mọ̀ ni pé wọn ò lè ṣe.
Bàbá mi, bàbá mi. Bí wọ́n ṣe fi sílẹ̀ yẹn ń sìn, tó jẹ́ pé Tinubu ló wà ń bẹ, ọmọ Yorùbá. Tinubu ló dájọ́ Nnamdi Kanu tó ní kó lọ gbé sẹ́wọ̀n. Gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n pààyàn káàkiri yìí, àsìkò Tinubu náà, ẹ̀wọ̀n amnesty yẹn ń continue, wọ́n fún wọn amnesty. Gumi ṣì ń speak fún wọn. Gumi coming to Ìbàdàn, Yorùbá land ní àná.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Sultan coming to Yorùbá land, Ìwó, ní bẹ́ẹ̀ 2, 4 days ago. Ẹ̀yin ò wò pé ó lè dàbẹ̀ lójú àwọn ọmọ Ìgbò, á dàbẹ̀ ni pé Yorùbá àti Ìgbò àbí Yorùbá àti Fúlàní, gẹ́gẹ́ bá yẹn sọ pé àti dọ́kọ àtìyàwó, ṣé wọ́n ní mọ̀ pé à ń kò láì lé Nnamdi Kanu lórí?
Wọ́n rò ó, wà obvious, wọ́n máa máa rò. Kò sẹ́yàn tó lè ní wọn, wọ́n máa máa rò ó, wà obvious, everybody ló mọ̀, wọ́n máa máa rò nǹkan bẹ́ẹ̀. But èmi ń sọ fún yín pé issue tí Nnamdi Kanu inú tó ní àti ilé ẹ̀ ni, you understand? But nǹkan tẹ̀mí wà very sure of ni pé wọn ò ní fi sí life imprisonment yẹn. Kíní yìí is towards 2027 election, is towards 2027 election. Wọn ò ní ṣe anything fún Nnamdi Kanu. Mi mo sọ fún yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ á máa wò lọ.
Ọ̀dà, ẹ ṣeun. Ajíbọ̀, ìbá wa gbóhùn sókè. Fóònù, ẹ má bínú torí Ọlọ́run o, a máa pè yín.
Ẹ kú ètò, màmí, ẹ kalẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣe gan.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ ni wọ́n ti sọ, ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí ó wà ńbẹ̀ ni pé tí ó bá ń pè ní kọ̀là kán rò pé kán gbé ìgbésẹ̀ òdì lórí ọmọ Adéyẹmọ, ẹní bá rò lé ọjọ́ yàn ní ọmọọba lórí ilé ìpẹ́ bó ṣe ń jẹ́ tàlẹ́.
Àṣẹ. Àṣẹ.
Torí a ti rí àwọn ìṣíwájú, a ti rí bọ́n ṣe ṣe wọ́n. Àwọn tó dẹ̀ ṣe wọ́n bákan náà kò yàtọ̀ sí pé wọ́n gbọ́wọ́ ẹ̀yìn àbí ẹni yìí ló lágbára àti yẹ̀ wá lọ́wọ́ wò. Torí mo rí nǹkan kan ní inú ọ̀rọ̀ yẹn ìgbà tí ọ̀rọ̀ Adéyẹmọ rí bó ṣe rí. Bàbá yẹn ò mọ̀ pé nǹkan tóun sọ ń jẹ́ àkóbá fáwọn pé tán bá gbé wanted kúrò lórí àwọn, àwọn máa lọ lé lágbájá kúrò nígbó. Àwa ń wo níwò pé nǹkan tó yẹ kán ṣe lẹ́tọ̀ọ́, ṣùgbọ́n ẹ wo àṣírí tó tú sí táwa fúnra wa ṣẹ̀ wá rí i pé Ọ̀rọ̀ tí bàbá yẹn sọ gangan ló ń fa ló sì ń bí wọn nú, because kò wọn ò jà sí ibi tí wọ́n fẹ́ kán jà sí. Àwọn olórí wa gangan làwọn náà lu àwọn people yìí against wa fi ṣe búburú. So kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ wọn, ṣùgbọ́n ẹni bá rò ó pé bóyá kóun gbá bọ́dẹ̀ fún ẹni yẹn o, kò ń ṣe ẹni tí mo mọ̀ wọn bá akitiyan wọn náà lèmi rí o. Ẹni bá rò ó, ilé ọjọ́ yẹn ò ní, tó bá jọ̀sán lóru ilé ọjọ́ yẹn ò ní, ṣùgbọ́n tó bá jálẹ̀ ní ilé ọjọ́ yẹn ò ní mọba lórí ìkẹpẹ bógo òṣìṣẹ́ tọ́lọ́. Ìwọ̀nba nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe freedom for Sunday Igboho. Ẹ bá wa pa bàbá wa torí Ọlọ́run. Abẹ́yín ni o, abẹ́yín ni. Bí wọn bá rí Nàìjíríà gọọmẹ̀ntì tí ò bá sá sòbí á dá o. Ẹ má jẹ́ kí sòbí á dá wa lórí ọmọ Adéyẹmọ. Ẹ bá wa gbọ́n sókè, màámi.
Ilé ìyá mi, ẹ kúṣẹ́ ìlú.
Yes ma.
Àdúrà gbogbo gbà.
Àṣẹ.
Gbogbo èròkérò tí wọ́n bá rò lórí ọmọ Adéyẹmọ láti pé wọ́n fẹ́ wá pawọ́pọ̀, àdúrà tèmi ní í ṣe fún wọn. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí inú obìnrin àbáfọbẹ gbé jáde tó ní kí wọ́n wá gbé Àdìsá ọmọ Adéyẹmọ, ilé ẹjọ́ tí wọ́n bá ń pètò pèrò, bí wọ́n ṣe pètè pèrò pé wọ́n wálé ẹjọ́ kìíní, tí wọ́n bá pètè pèrò pé bóyá wọ́n róye ẹ̀ Nàìjíríà, wọ́n fẹ́ lọ rẹ́bù ẹ̀, gbogbo wọn náà máa parun pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Wọn ò ní lè débẹ̀. Gbogbo àyèkáyè tọ́mọ Adéyẹmọ bá wà tí wọ́n ní àwọn wà bí báyìí a fẹ́ lọ gbé pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àrà ní àrà àìsú òjò yóò sàn pa gbogbo wọn.
Àṣẹ, àṣẹ.
Ìyanu tó ní agbára yóò ṣẹlẹ̀ lórí wọn níjọ́ náà lọ.
Àṣẹ.
Gbogbo jọ́kíjọ́, àyèkáyè tí wọ́n bá wí bẹ́ẹ̀, ní agbára Ọlọ́run, ní adéédé àsìkò tá a wà nílùú tá a wà yìí, ní déédé àsìkò tí Adéyẹmọ wà níbi tí ó gbé wà, ìmọ̀ yẹn ò ní jọlé lórí.
Àṣẹ.
Àṣẹ.
Jọlé lórí.
Àṣẹ.
Àṣẹ.
Ìmọ̀jọ́ ìmọ̀ ènìyàn dalẹ̀. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tá a bí inú obìnrin sẹ́ tá a fọ̀gbẹ́ gbé jáde tó ní ibú Àdìsá tó bí wọ́n ṣe máa rí Àdìsá láti gbé sí kìíní ni, lágbára lọ́dọ̀ Ọlọ́run, tọmọtọmọ ẹ̀ ní ó pa ìpayé máa rí lára.
Àṣẹ.
Àìríjọ, àìrímu, àìrínà, àìrílò, àìníbàyẹ ọkàn, àìsàn tí ò ní san nínú ayé ẹ̀ ní ó bà kú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Tọ́lọ́run bá ń jọ́ lọ́hùn o, tó dẹ̀ jẹ́ pé ilẹ̀ ni wọ́n ń tẹ̀, wọ́n dẹ̀ gba atẹ́gùn Ọlọ́run sára, tí ò ṣe tọmọkùnrin yóò lòdì, tí ò ṣe nǹkan tí ò da, tó jẹ́ ilẹ̀ ṣàbúrú sí, ẹ bà dúkìá ẹ̀jẹ̀, ẹ gba ẹ̀mí mẹ́ta nínú àwọn olólùfẹ́ ẹ̀nu ayé, ẹ mú àwọn èèyàn ẹ kó lọ sátìmọ́lé. Tó bá jẹ́ gbogbo èrò yẹn sẹ́ ni wọ́n tún wá ń rò pé torí pé kán lè rí Àdìsá mú ni wọ́n ṣe dájọ́ fún Kánú, wọ́n ní kó mú tó lọ ẹ̀wọ̀n gbére àbí wọ́n fẹ́ pa á. Gbogbo etékéte ìmọ̀kímọ̀ wọn kò ní jọ lórí ọmọ Adéyẹmọ.
Àṣẹ.
Ṣẹ́gun, àṣẹ.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé màámi.
Torí pé gbogbo abiyamọ ayé ní gbogbo abiyamọ wọ́n ń ṣe ìwúre fún Àdìsá láàárọ̀ lálẹ́. Lágbára Ọlọ́run, gbogbo àyè tó bá wà, atẹ́gùn àdúrà yóò máa fẹ́ jù tọmọtọmọ taya.
Àṣẹ màámi.
Àìrójú ẹ̀dá yóò bá gbogbo ọ̀tá ẹ̀ tó dìde pé kí wọ́n lọ sí. Èmi ò jẹ́rìí àwọn ọba yìí àgbà wa o.
Ah, mi trust wọn pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí.
Ariwo tó pa náà, a máa pariwo yẹn náà gbọ́n mi ì jẹ́rìí àwọn àgbà wa.
Mi ò trust wọn.
Mi ò jẹ́rìí wọn, mi ì jẹ́rìí wọn rárá, mi ì jẹ́rìí wọn.
Alábọ́dé, alábọ́dé ni gbogbo wọn, ní gbogbo wọn lókè yẹn, alábọ́dé ni wọ́n.
Wọ́n mọ̀ pé láìpẹ́ yìí, má bínú, Yorùbá wù, láìpẹ́ yìí láwọn kan sọ pé àwọn ní kinní kan. Àwọn afàyàyà bá yí ẹni jẹ́, àwọn ọba wọn pọ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ni.
Ọfàyàyà bá yí ẹni jẹ́, ọfàyàyà gbárí ẹni, ọfàyàyà ránni sọ̀run òjijì, wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá. Kọ́mọ Adéyẹmọ sáà, Ọlọ́run ó máa wà pẹ̀lú ẹ̀ àti ìjà tí mo èyí lò gbogbo wọn bá bó ti ń rọra sí àwọn tó dúró tì náà, Ọlọ́run ó máa kún wọn lọ́wọ́. Àánú tó tayọ òye tí ó fi máa rí ní ayé ẹ̀ lòdù wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́, Ọlọ́run ó máa darí ẹ̀.
Àṣẹ màámi. Báwo ló tútù lọ́dọ̀ yìí?
Máa rọ̀jò àdúrà náà lórí lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ilé ìyá mi, ẹ kú iṣẹ́.
Báwo ló tútù?
Ah, wo.
Ní York lágbára. Ó lágbára. Ẹ lọ bá wa gbóhùn sókè. Mr. Ajibode, Mr. Ajibode, bá wa Ajibode, bá wa mí. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sà.
Ṣé ìwà lórí ètò mà?
Orí ètò la wà.
Ẹ ìwà lórí ètò mà.
Orí ètò la wà o.
Mr. Jíbọ̀dé ló yẹ kó líìdì o, ọlọ́dẹ ni wọ́n.
Nǹkan tèmi kàn fẹ́ sọ. Hello?
À ń gbọ́, ìṣẹ́jú 2 náà lè máa lò.
Nǹkan tèmi ok, nǹkan tèmi kàn fẹ́ sọ náà ni pé ẹ mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta, arákùnrin kan jáde, ó ní kán sọ fún olóyè Sunday Igboho, ó yà pé wòlíì àbẹ́yàn kan lónítọ̀hún, pé kónítọ̀hún ṣọ́ra, ní pé kí olóyè Sunday Igboho ṣọ́ra. Nǹkan tèmi, àmọ̀ràn tèmi ò bá gbà òun ni wípé
Ibi tí wọ́n wà ní Germany kàn yìí fi ara ṣoko síbẹ̀. Wọ́n má sẹ̀ sọ pé àwọn ń wo anything pa Nàìjíríà for now.
Hey.
Àmọ́ pé nǹkan tó ń ṣẹlẹ̀, tí nǹkan bá rí báyìí, wọ́n ní tí nǹkan bá le jù, tó bá le títí títí títí, ipò ń bọ̀ wá rọ̀ ni. Nítorí ọ̀rọ̀ Nnamdi Kanu bí àròkò òun làwọn aráabí fi sọ fún òun náà fi sọ fún náà fi sọ sílẹ̀ Yorùbá, but bọ́n kẹ́bọ́n yá, kọ́ máa ṣe tiwọn, kọ́ máa ṣe tiwọn.
Àròkò ńlá ńlá.
Bàbá ṣàṣe ṣe tí sáré kiri nìyẹn. Ìgbà tó yá, Ọlọ́run gbàkóso, wọ́n máa ṣe titi wọn.
Ó dà. Ẹ ṣeun.
Pàápàá jùlọ àwọn ọba ilẹ̀ wa, àwọn lọ́ba ilẹ̀ Yorùbá, mọ̀ pé bó pẹ́ bóyá, Ọlọ́run á kọ́ àwa ọ̀dọ́ Yorùbá àti àwọn ọmọ Yorùbá ní nǹkan tó máa ṣe.
Kò sí wàhálà. Ẹ ṣeun.
Kọ́ ń ṣàrántí pé àwọn ń ṣèbàjẹ́ báyìí, tó bá dẹ̀yìn ọ̀la, tó bá ń kábàámọ̀, tó dà kán lè máa rán wọn létí àtàwọn ọmọ wọn pé àwọn nǹkan tí àwọn bàbá yín tán ti ṣe nìyẹn, tán ti ṣe sílẹ̀ nìyẹn.
Tí wọ́n ṣe kalẹ̀. Ó dà. Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ kà tún sáré gbé call àwọn tó tún pè, kà sáré gbé. A máa lọ síbi àwọn tó ní kí Tinubu resign, Tinubu resign now now now. A máa wá lọ síbẹ̀. Ẹ ti pé 3 in 1 ní ṣòtà ṣe lé ní àbí 4 in 1. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi, ẹ bá wa mute ní Mr. Ṣẹ́gun.
Ẹ kú ètò.
Ètò. Ẹ bá wa power tap lórí TikTok ẹ látẹ̀kan.
Ṣe rí
Ah, ó yẹ kó ti wọ́ bí 500,000.
Bẹ̀ ni pé àwọn tó bá mọ Tinubu kọ́ tè máa sọ fún Tinubu pé iná ọ̀tẹ̀ tó ń dà yìí, òun gan ò ní dúró wò tán.
Iná ọ̀tẹ̀.
Iná ọ̀tẹ̀ tí Tinubu ń dà yìí kò ní dúró wò tán. Wọ́n sọ nísìnyí pé ọmọ ìyá ẹ̀ ní Sunday Igboho fi máàlù yìí lọ́rùn sílẹ̀. Bàbá olórí burúkú, bàbá òfò yóò gbọ́. Àwọn ọba òfò, àwọn ọba tó máa ṣòfò dànù yìí, wọ́n gbọ́. Bàbá yẹn lọ ń dọ̀bálẹ̀ káàkiri gbogbo ààfin.
Àánú olóyè ṣe mí bó ṣe ń dọ̀bálẹ̀.
Kí la rí? Kí ni result tá a rí? Gbogbo wọn náà ló wà ní, gbogbo wọn ló wà ń di tán ṣe mú mànù yẹn mọ́lẹ̀. Ókè nísìnyí báyìí, Fúlàní olórí burúkú kan jáde nínú last time tó ní pé Yorùbá àti Fúlàní wọn ṣe é yà. Báwo la ṣe ṣe é yà?
Ọlọ́kọ àtìyàwó ni wá. Èmi wàá mọ ọkọ mi mọ̀, mi ìmọ̀ ìyàwó. Ta lọ́kọ, ta níyàwó?
Mi ì máa gbọ́rọ̀ ẹ̀ rí o, mi ì máa gbọ́rọ̀ ẹ̀ rí o. Kẹ́ máa wo àwọn àgbà òfò tá a ní yìí o. Èpè ní ká máa gbé wọn ṣẹ́ tọmọtọmọ. Èpè burúkú burúkú ní ká máa gbé wọn ṣẹ́. Gbogbo ohun tí wọ́n fi ayé wọn ṣe, gbogbo ẹ̀ pátápátá padà dojú ìjà kọ wọn.
Èyí tó dá wà nù wọn náà ni.
Gbogbo ohun tó ń fi ẹlẹ́dàá gbogbo wa kó jọ àti ẹlẹ́dàá àwọn aláìṣẹ̀ tí wọ́n ń waste ẹ̀mí wọn, gbogbo ẹlẹ́dàá àwọn yẹn á dojú ìjà kọ wọn. Gbogbo ohun tó ń kó jọ, wọn ò ní fara rẹ̀ lò ó. Ẹ sọ fún Tinubu
Àṣẹ wàá o, àṣẹ gan-an.
Iná ọ̀tẹ̀ tí Tinubu ń dà yìí kò ní lè wó tán.
Iná ọ̀tẹ̀ bú àyà mi já o.
Kò ní lè wó tán, kò ní lè wó tán. Ẹ wọ ọjọ́ tán ti fi Nnamdi Kanu síbẹ̀. Ṣé túláàsì ni? Kí ló ń bà yín lẹ́rù? Ẹ pé àwọn èèyàn jọ, ẹ béèrè lọ́wọ́ wọn, kí lẹ fẹ́? Ṣé ká máa bá lọ àbí ká pín?
Àbí ká pín.
Kò sí túláàsì ń bẹ̀ náà. Bàbá òfò yìí, etí ẹ di, etí ẹ di síbẹ̀. Etí bàbá olórí burúkú tá ń pè Tinubu yìí, etí ẹ di. Mo sọ ní last week, máàlù yìí ò kì í ṣe Yorùbá. Ẹ wo gbogbo bí news ṣe ń fly around láti yẹjọ́ yìí wípé ta ló bá lọ sí school rí, ta ni mate ẹ̀ ní primary school, ta ni mate ẹ̀ ní secondary school, ta ni mate ẹ̀ ní university.
Ìlú wa Èmi ń wò bóyá bóyá ara Bóyá àwọn ara àwọn tí wọ́n ti pa nílẹ̀ Yorùbá yẹn tẹ́lẹ̀ ló dá ìgbà tó náà.
Nobody tó jáde.
Mi ì sọ bẹ́ẹ̀ o, mo kàn ń ro ni o. Wọ́n ní wọn mọ méjì primary school, wọn mọ méjì secondary school, wọn mẹ́ni. Èmi wá rò wípé ṣé kì í ṣe ara àwọn tí wọ́n ti pa nígbà yẹn ló dà wá. Ṣẹ́rí nígbà míì, you don't judge book by its cover. Bóyá ara àwọn alálẹ̀ wa tó ti lọ, bóyá òun ni Tinubu, bóyá bó ṣe ọ̀rá ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. Nígbà míì tí wọ́n bá ń ṣe nǹkan tí ò dáa, Ọlọ́run máa ń tọ̀nù ẹ̀ o.
Ìyá mi, ṣe é rí látọjọ́ tí Tinubu ti débẹ̀, tí èmi mọ̀, tẹ́yìn náà mọ̀.
Èmi ò mọ̀ ọ̀tẹ̀.
Kí ni Tinubu ṣe láti yọrí nínú gbogbo tó Kí ló ṣe láti yọrí nínú gbogbo tó wà nílẹ̀?
Ọ̀tẹ̀ mi mọ̀. Wọ́n ní ṣàkúdà ayá ni, èmi ò mọ̀ o. Ẹ ẹ mọ̀ pé tó bá ṣàṣeyọrí lórí ọ̀rọ̀ Nàìjíríà, ṣe pé irú àwa yìí sí àní lè sọ̀rọ̀ mọ́.
Kò sí nǹkan kan náà. Bẹ́ẹ̀ ni.
Èmi ṣe nígbà mi, èmi máa ń jókòó, máa ń ro àwọn nǹkan kan míì, máa ń ro bákan bákan. Ṣé pé bí Tinubu ṣe wọlé, bó ṣe wọlé yẹn, kí rice lọlẹ̀, gàrí lọlẹ̀, kò sí Boko Haram mọ́, kò sí. Ṣé mo pé irú àwa yìí sí àní lè sọ̀rọ̀ mọ́?
Àní even àní sọ̀rọ̀ ká pín mọ́, òótọ́ ni. Òótọ́ ni.
Ó ní Ọba tó máa ń pabidà, tó máa ń sọ bí dire, ṣé kìí ṣe pé òun ló ń ṣiṣẹ́?
Èmi náà rò.
Ṣé kìí ṣe pé ìwúre tèmi àti yín ń ṣe, ṣé kìí ṣe pé òun ló ń ṣiṣẹ́ tí Nàìjíríà ṣe?
Àdúrà tí gbogbo wa ń gbà, táwọn èèyàn bá sọ pé Nàìjíríà máa settle, máa ní àdúrà kó máa settle lèmi gbà. Ṣèbí Sowore ti padà sọ lálẹ́ pé òun dẹ̀ máa padà, ipò máa sọ lọ ní pé òun sọ pé revolution nílùú yìí need ohun tó dẹ̀ máa padà ṣẹlẹ̀ náà nìyẹn. But ohun tó ń ṣe mí láàánú ni wípé iná ọ̀tẹ̀ ni Tinubu ń dá yìí, iná ọ̀tẹ̀ burúkú, iná ọ̀tẹ̀ tí ò ní parí láéláé, òun ló ń dá yìí. Kó má tiẹ̀ wá sọ pé kí jọ́ọ̀jì whatever olórúkọ.
Kó lè wá mú jọ́ ṣẹ́rí àwọn people yìí gbọ́n o. Tó bá fẹ́ dájọ́ àgbákò fún Yorùbá, Yorùbá náà máa lò lọ àti jọ́ọ̀jì. Wọ́n tún fẹ́ dájọ́ bú fún Nnamdi Kanu, wọ́n tún lọ Yorùbá máa wá dá àdágún lọ́wọ́ yìí. Ṣé kò sí Ibo judge ni?
Ṣe rí pé a ti wà nù mess.
Mess gidi.
Wọ́n pa àwọn èèyàn, wọ́n pa àwọn èèyàn ní broad daylight tí gbogbo ayé rí. Olórí burúkú governor Abdulrahman Abdul ẹni àánú gẹ́gẹ́ bí àṣà yìí, ìyàwó ẹ̀ bọ́ síta, ó sọ̀rọ̀.
Wọ́n ní nǹkan ò ṣẹlẹ̀.
Nínú fídíò yín àárọ̀ àbí lánàá pé Ẹ̀yin Yínká Quadri, Bàbá Kollington, Pasuma, ṣé ẹ pé gbogbo wọn jáde ti sìn?
Láàárọ̀ yìí. Wọ́n jáde.
Kẹ́rí pé ìka ní gbogbo wọn. Nàìjíríà dẹ̀ máa padà hápùn sí wọn.
Àṣẹ. Ẹ ṣe bàbá wa, kàtúgbé kọ̀lẹ́ lómi.
Ẹ ṣe, ẹ máa bẹ́ tó bọ̀.
Ẹnìkan ní, "Where is Mewolaka?" Mewolaka ti tàwọn èèyàn sí free. Ọmọ àlè ó ti ó kú. Ṣé rí ẹni tó bá gọ̀? Nigerians wọ́n gọ̀. Ọlọ́run dáríjì kí gbogbo wọn náà o, but àìmọye èèyàn ló gọ̀ Nàìjíríà. Mewolaka ti tì wọ́n sí free, ó ti yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn. Ẹ káàbọ̀ látàárọ̀, ó yẹ ṣe kàn yín. Pẹ̀lẹ́, ẹ lọ mú mi. Ẹ bá wa gbóhùn sókè sà.
Pé lọ́ra kan ni ẹ̀wò ẹ̀kú ètò ọ̀rọ̀ Nàìjíríà.
Ṣeun.
Ah! Bó ṣe gbọ́ ọ̀rọ̀ ní Nnamdi Kanu yẹn ni ló yẹ yín ṣe ló
Ṣé kì í ṣe ogun lélẹ̀?
Torí wọ́n ní kéèyàn fi nǹkan kéèyàn máa fi ṣírò ara èèyàn wọn náà ni. Tẹ́lẹ̀ ibi tí bàbá Tinubu tó fẹ́ ibi tó fẹ́ da Nàìjíríà dé báyìí sìn.
Nàìjíríà bí Yorùbá, ẹ má sọ̀rọ̀ Yorùbá, Fúlàní lọ́tún, Ìgbò ló sì ló ti dà báyìí sí, Yorùbá láàárín.
Torí bàbá Tinubu kàn jókòó, kàn ronú ara wọn wò. Ọba tó jẹ tìlú tòrò, orúkọ ẹ̀ ò ní parẹ́ o. Ẹ wo bá ti ṣe ń jẹ́ ọ̀rọ̀ àwọn bàbá Awólọ́wọ̀ lẹ́nu di èní. Orúkọ tẹ̀ ń wá, ẹ má jẹ́ kí orúkọ yẹn kó ti di nǹkan tó tún máa sọ nídàkejì. Ah, ó sún mi, kí ló dé?
Ẹ má jẹ́ kó sún.
Ilé ayé òde báyìí. Mo ti wá gbọ́ program kan lé ní ìsìn, ṣóyè yín? Ṣé gbogbo ariwo tá à ń pa fún bàbá Tinubu yẹn, ẹ kán mú Gumi, kán ṣe kinní kan, kán ṣe gbá kan, bàbá Tinubu, gbogbo wa a ti mọ̀ báyìí sí pé bàbá Tinubu wọn lè ṣe nǹkan yẹn.
Kàn mú Gumi, Gumi tó wà nìbàdàn, Gumi tó Gumi tó wọlé wá bá wa nìbàdàn nìkan lọ mú.
Kán mú Gumi. Bàbá Tinubu ò lè ṣe ìyá.
Tinubu lè ṣe anything fún Gumi for now o, mi lè sọ lọ́la o.
Torí mo ti gbọ́, mo ti fi tẹ́ ara mi gbọ́ báyìí fún un, tèmi náà dẹ̀ ti mọ̀ pé yes, gbogbo nǹkan àwọn people yìí sọ òótọ́ rọ̀.
Tọ́ ni. Ẹ ṣe bàbá wa, kàtúngbé kọlu ẹlòmíì.
Gbogbo bá ṣe ń pariwo tó yẹn, ṣèbí Gumi ní ọmọ ló ní ọmọ tó jọmọ ológun. Wọn ṣe ní ọmọ ẹ̀ náà kó náà lè fèsì àwọn ẹbí bàbá ẹ̀.
Ọmọ Gumi ò lè wọ gbó ti bandit náà.
Ṣẹ̀rẹ̀ Nàìjíríà.
Ah, ọmọ Gumi máa lọ sí ọmọ ọdún kan, ọmọ Gumi lọ ẹgbẹ́ tí ọmọ Gumi lè lọ sí bandit. Ó lè lọ, ọmọ Gumi lè lọ fèsì àwọn bandit. Ah, irọ́ o, ah, èèyàn kì í fèsì customer bàbá ẹ̀, èèyàn lè lọ fèsì customer bàbá ẹ̀. Ẹ Tinubu, Tinubu, Àkànbí, Àkànbí, ọmọ ọlọ́dọ̀ òkun mọ̀ bàbá mi. Amẹ́ríkà yẹn tún bú mi lọ́sàn-án yìí, mi ì mọ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ bá gbọ́n sókè ìṣẹ́jú 2 sà.
Ṣoko Ṣoko Bíọ́lá.
Ẹ
Ayé là ń gbé Àbẹ̀ní Ṣoko Bíọ́lá Bíọ́lá.
Ṣukú Bíọ́lá fẹ́ máa jẹ́ nísìn, Ṣukú Bíọ́lá ṣìn. Ibo.
Ṣoko Bíọ́lá ló bá bá jẹ́ sí.
Ẹ lọ wo fídíò yẹn lórí péèjì mi, Ṣukú Bíọ́lá làwọn máa jẹ́ nísìn. Àwọn Ìgbò làwọn nílẹ̀ Yorùbá, làwọn ní wá.
Ah, mo ti kọ́ síbẹ̀ nígbà tó jẹ́ pé wọ́n ń jowú wa, wọ́n ń jowú gbogbo wọn. Ọlọ́run wà pẹ̀lú yín, Ọlọ́run ní fi yín lẹ̀.
Àṣẹ.
Ẹni fọmọ ṣe, ẹni fọkọ ṣe, ẹni fara yín ṣe. Àsìkò tí iṣu Yorùbá bá máa jiná, wọn ní fi ń ṣàwátì, wọn dẹ̀ ní fèmí náà ṣàwátì. Ṣé ẹni tó bá robi sí
Ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, ibi àbá.
Àṣẹ.
Bó bá sùn là alẹ́, kò ní jí láàárọ̀. Ibi àbá ibi àbá àkọ́bí ọmọ ẹ̀ àbá àbígbẹ̀yìn ọmọ.
Megida wuyi. Àṣẹ.
Ẹni bá robi sí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, mi ò mọ rí, mi ò rí rí láyé mi, mi dẹ̀ lè má rí rí tí máa fi ṣùgbọ́n ẹni bá robi sí, ibi ó bá o.
Everybody kàn lífẹ̀ẹ́ ni. Àṣẹ.
Tó bá sùn lálẹ́, kò ní jí láàárọ̀. Téèyàn bá ní tọmọ Adéyẹmọ ló máa mú ṣe, àbí tẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe agbódegbà, tẹ́ ẹ̀ ń jẹ́ ká mọ bó ṣe ń lọ, tán bá ní tiyín làwọn máa rí gbé ṣe, Ọlọ́run á gbéṣẹ́ lé wọn lọ́wọ́.
Àṣẹ, àṣẹ.
Tán bá dalẹ́ wọn ní dàárọ̀. Bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ ṣeun bàbá wa, ẹ ṣé bàbá wa.
Àṣẹ́gun.
Ẹ bá wa gbóhùn sókè. Mo mọ reserve yìí ni. Ẹ bá wa gbóhùn sókè tó bá ti wọlé. Ẹ jọ̀ọ́, ẹni tó fẹ́ pè é ní sùúrù torí Ọlọ́run, ẹ bá wa gbóhùn sókè sà.
Ẹ pé tó mà.
Àjọ ń ṣètò ni o. Ta ló ń han òun bẹ́ẹ̀? Demand ẹ̀ ń pè wọlé, ẹ̀ ń sùn. Àjọ ń ṣètò ni.
Ẹ ṣe rí, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní tó ṣẹlẹ̀ n'Ìbàdàn lénìí. Tẹ bá rí pàdùn àǹgbà, gbogbo àwọn tá a rí lénìí pẹ̀lú Gumi, nítorí wọn káwọn èèyàn mọ̀ ní kí wọ́n take picture wọn dáadáa.
Picture wọn wà online, wà online.
Ẹ náà ni mò ń sọ, ẹ rí i pé wọn ò bẹ̀rù.
Àwọn àbẹ̀rù báwo? Àwọn ọmọ onílùú máa bẹ̀rù? Ọmọ onílùú ni wọ́n.
Ọlọ́run fẹ́ ká mọ irú ìṣòro tá a.
Àwọn kí lorúkọ ẹ̀, kí lorúkọ bọ̀bọ́ yẹn ń jẹ́? Olú Mufuti, àwọn Mufuti and co.
Tẹ́rẹ́ ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ olóyè Ìgbòho ni. Bọ́yọ̀ ọdún 2 ni Tinubu ó lò tí ó fi ṣe tán ni o, ọdún 6 ló kù o, kẹ́jọ́ torí Ọlọ́run ká boycott Nàìjíríà for now.
So for the next ọdún 6 nsìn, kí lolóyè Sunday Igboho máa jẹ? Olóyè ò rán mi sí yín o, mo kàn sọ ní o. Ẹni tó ti ń náwó,